Previously on Oyin Oníṣìná. Kúnlé ló rà á fún mi. Kí ló wí? Ẹ́? Ṣé Kúnlé driver tèmi ló sọ pé ra fóònù fún ẹ? Múnira. Ṣé pé mo lè wá padà wá jẹ breakfast? Ṣé pé Kúnlé lè jẹ́ kí n jẹ breakfast ńláńlá báyìí? Mo jẹ breakfast, mo yó. Kí ni mi ò fún Kúnlé? Kí ni mi ò fún? Gbogbo style ni màá ń bá ṣe nínú bedroom. Standing o, sitting, àtúnṣe roundabout. Kúnlé lò mí, ó lù mí jìbìtì, ó lù mí jìbìtì. Ah! ₦25 million ni mo fún Kúnlé kó lọ́ọ́ fi kọ́lé fún màmá ẹ̀. Àṣé pé Kúnlé ò kọ́lé kankan. Ah! Oyin ò lose guard. Ṣó yọ̀dẹ̀ báyìí ni? Gbogbo designer tí mo rí nínú yàrá Múnira. Kúnlé ra Gucci fún Múnira. Ó ra Louis Vuitton fún Múnira. Ṣé Múnira lè pronounce Louis Vuitton? Àbí kí n pawọ́ dànù ni? Kí n pawọ́? Bẹ́ẹ̀ ni. No, Oyin, you are not a murderer. But Oyin, ó gbọ́n jù báyìí lọ. Ó gbọ́n jù báyìí lọ now. Kí ni màá ṣe sí báyìí? Mo ní láti ṣe nǹkan sí. Wọn ò lè go scot free. Oyin o láti gbéra kó take action. Wọ́n máa gbà